Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi àbádòfin tuntun tó dá lé owó orí ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹni tí ń ṣe aṣojú fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn odi Àbíkẹ́ Dábìrì ló ti pagi ìkìlọ̀ fún àwọn tí wọ́n jápa sórílẹ̀-èdè Nàìjíríà tó burú ju ti orílẹ̀-èdè Nàìjíríà lọ. Ilé ẹjọ́ ti fi ìwé ránṣẹ́ sí gómìnà àná Yahaya Bello láti fi ara hàn ní ilé ẹjọ́ nínú oṣù tí a wà yìí. Olórí àwọn agbésùmọ̀mí Túnjí ló ti sọ di mímọ̀ wípé wọ́n gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti jẹ́ kí àlàáfíà wáyé ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ló ti bá àwọn arábìnrin méjì látàrí pé wọ́n ta ọmọ òòjọ́ fún arábìnrin kan ní ìpínlẹ̀ Delta. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Mexico ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ènìyàn ní orílẹ̀-èdè náà fún àwọn tí ó ṣẹlẹ̀ níbi tí wọ́n ti ṣekú pa àwọn ọmọ akẹ́kọ̀ọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Austin Eguavoen ló ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò mú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya lókùnkúndùn bíi ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ láǹjẹ́ lórí YouTube. Ajé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ìwé tí ń ṣe àbádòfin tuntun tó dá lórí owó orí lọ sí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà fún àgbéyẹ̀wò àti fún ìgbésẹ̀ tó kàn. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló fi eléyìí léde nínú àròkọ ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà tí ẹni tí ń ṣe abẹnugan wọn Abbas Tajudeen sì kà á níbi ìjókòó wọn lónìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àbádòfin náà ni ó wà pẹ̀lú ìlànà èròǹgbà ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ètò àbádòfin náà tó dá lé owó orí ti ọdún 2024 ní ìgbàgbọ́ wà pé yóò mú àyípadà rere bá owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé àbádòfin owó orí yìí ni yóò mú àdínkù àti àwọn àtúnṣe kan bá owó orí lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà láti rí àwọn àbádòfin mìíràn tí wọ́n fi ránṣẹ́ èyí tó ní ṣe pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń pawó wọlé lábẹ́lẹ̀. Wọ́n ní àtúnṣe nílò lápá ibẹ̀yẹn náà ni wọ́n ṣe fi àbádòfin náà ránṣẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ pé gbogbo àbádòfin èyí tí òun fi ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ni yóò mú ìrónilágbára bá àwọn kan ní orílẹ̀-èdè Nàìjíríà èyí tí yóò sì lọ pẹ̀lú ìṣèjọba rẹ̀. Ẹni tí ń ṣe alága fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn odi Àbíkẹ́ Dábìrì ló ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n dẹ́kun àti máa lọ sí àwọn orílẹ̀-èdè tí wọ́n burú ju orílẹ̀-èdè Nàìjíríà lọ. Nínú fọ́nrán kan èyí tí ó fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ènìyàn tí wọ́n jẹ́ bíi influencer àti blogger tí wọ́n lè bá àwọn ará ìlú sọ̀rọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń jápa lọ sí orílẹ̀-èdè tó tún burú ju ti orílẹ̀-èdè Nàìjíríà lọ. Ó rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé kí àwọn ará bí yìí kí wọ́n ṣèrànlọ́wọ́ láti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti láti máa pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìgbésẹ̀ èyí tí wọ́n ń gbé yìí. Ó sọ eléyìí lẹ́yìn fọ́nrán kan tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára níbi tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń ké fún ìrànlọ́wọ́ láti orílẹ̀-èdè Mali nínú ibi tí wọ́n kó wọn sí. Àbíkẹ́ Dábìrì wá rọ gbogbo àwọn ènìyàn wípé kí wọ́n dẹ́kun àti máa jápa lọ sí àwọn orílẹ̀-èdè tí wọ́n le ju ti orílẹ̀-èdè Nàìjíríà lọ. Ó tún wá mẹ́nuba àwọn arábìnrin yìí tí wọ́n wà nínú fọ́nrán yìí wípé ọ̀pọ̀ nínú wọn làwọn ti kó wá sí.
Sí orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún òun láti rí i pé wọ́n tún padà sí orílẹ̀-èdè Mali yìí. Ó ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n ṣe ìgbọràn sí òfin orílẹ̀-èdè mìíràn, wípé ìhun tí ò da, ìwà ọ̀daràn ni wípé wọ́n lọ sí orílẹ̀-èdè mìíràn ní ọ̀nà tí kò tọ́ iná. Ẹni tí ń ṣe alága àgbà fún ilé ẹjọ́ gíga ti orílẹ̀-èdè Nàìjíríà, tó tún jẹ́ adájọ́ àgbà tó jókòó ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹni bá ṣe owó ìlú níṣekúṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, àjọ EFCC, ni wọ́n ti mú ọ̀rọ̀ gómìnà àná ní ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, lọ sí iwájú ilé ẹjọ́ gíga, tí ilé ẹjọ́ gíga tó sì fìdí kalẹ̀ sí ìlú Àbújá ti pa á láṣẹ wípé kí wọ́n lọ fi ìwé ránṣẹ́ sí Yahaya Bello lórí àwọn ẹ̀sùn ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n fi kọ́ ọ lọ́rùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ní báyìí, nínú ìwé tí wọ́n fi ránṣẹ́ sí Bello, òun ni pé ó gbọ́dọ̀ yọjú sí ilé ẹjọ́ lọ́jọ́ 24 oṣù kẹwàá ọdún tí a wà yìí láti wá sọ ti ẹnu rẹ̀ nípa ti àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ ọ lọ́rùn. Adájọ́ àgbà Marini Anet òun ló sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi pe Bello lẹ́jọ́ ní Ọjọ́bọ̀ Thursday òní, nígbà tí wọ́n rọ àjọ EFCC láti ṣe ojúṣe wọn láti pín lẹ́tà náà dé gbogbo ibi tó yẹ kí wọ́n pín dé, kí ó lè dé sí ọ̀dọ̀ Yahaya Bello. Bákan náà ló pa á láṣẹ fún àjọ EFCC láti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe lápá ọ̀dọ̀ tiwọn láti rí i pé ọ̀rọ̀ náà ó dé ọ̀dọ̀ Yahaya Bello, kí ó má bàa sí àwáwí lọ́jọ́ tí à ń wí yìí. Bí ẹ kò bá gbàgbé wípé lọ́jọ́ 24 oṣù kẹsàn-án ni Yahaya Bello ti kọ̀ láti yọjú sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Ẹni tí ń ṣe olórí fún àwọn agbésùmọ̀mí, Bello Turji, òun ni ó ti sọ di mímọ̀ wípé láti fi òpin sí ohun tó ń ṣe pẹ̀lú ìwà agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara, òun ni láti fi ikùn lukùn pọ̀ pẹ̀lú ìṣèjọba òde òní ní ìpínlẹ̀ náà. Ó bákan náà ló pagi kìlọ̀ wípé ohun tí ó ní ṣe pẹ̀lú ìkọlù láti òkè ní kò lè wá sí òpin tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa finá mọ́ àwọn, bí kò ṣe wípé kí wọ́n fi àyè gba ọ̀rọ̀ àlàáfíà láti fi òpin sí ìwà agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara. Eléyìí ló mẹ́nubà nínú fọ́nrán kan èyí tí ó ṣẹ̀ fi léde, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé gómìnà Lawal Dauda àti alákòóso fún ètò ààbò ìpínlẹ̀, Bello Matawalle, ó sọ di mímọ̀ fún wọn wípé eléyìí ló jẹ́ ọ̀rọ̀ tí àwọn lè sọ lásìkò yìí, àti pé wọ́n ti fi ààyè gba àwọn láti ìṣèjọba àná tí ń ṣe ti gómìnà Ahmed Yerima. Ó wà ní ìṣèjọba òde òní, wọ́n gbọ́dọ̀ gbà sí ìṣèjọba àná tí Yerima ẹlẹ́nu pé òun gangan ni ó fi àyè gba àwọn ní ọ̀nà tí ó bá òfin mu nípa ti àwọn Fúlàní àti àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Zamfara. Ó wà ní nídìí eléyìí ni àwọn ṣe ń pe gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn láti lè jẹ́ kí àlàáfíà kó rí ẹsẹ̀ walẹ̀ ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n gbọ́dọ̀ jókòó láti sọ̀rọ̀ àlàáfíà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ni wọ́n ti rí ọwọ́ tó àwọn arábìnrin méjì, Tessy Ikechukwu àti Loretta Akoman, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn kàn wọ́n lọ́rùn wípé wọ́n lọ jí ọmọ ọjọ́ 3 tí wọ́n sì tà á ní iye tí ó jẹ́ mílíọ̀nù 2 náírà. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, Bright Edafe, ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Ọjọ́bọ̀ Thursday òní wípé ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún tí a wà yìí ni arákùnrin kan tó jẹ́ oníkẹ̀kẹ́ mọ́rúwá mú ẹjọ́ kan wá sí àgọ́ àwọn, níbi tó ti sọ di mímọ̀ pé àwọn arábìnrin tí òun gbé ni wọ́n ṣe ìdúnàdúrà bí wọ́n ṣe fẹ́ ta ọmọ tuntun èyí tí wọ́n lọ jí gbé. Wọ́n ní eléyìí ni àwọn gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí tí ọwọ́ fi ba àwọn arábìnrin méjì yìí, wípé àwọn arábìnrin yìí ni wọ́n lọ ra ọmọ yìí níbi tí wọ́n ti máa ń tà wọ́n, tí wọ́n sì máa ń bá àwọn obìnrin lájọṣepọ̀.
Láti bímọ fún àwọn ènìyàn tí wọ́n nílò láti tà wọ́n fún. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́ láti rí ọwọ́ tó àwọn tí wọ́n ti júbà ehoro tí wọ́n sì mọ̀ nípa ọ̀rọ̀ náà. Ẹ̀wẹ̀, ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, Olúfẹ́mi Abániwọ́ndà, ó sọ di mímọ̀ sí iwájú pé òun dúpẹ́ lọ́wọ́ ọlọ́kadà tí ń ṣe oníkẹ̀kẹ́ mọ́rúwá náà látàrí bí ó ṣe fi ìfẹ́ hàn sí ọmọ náà. Ó wá rọ àwọn ará ìlú láti kọ́ ìwà rere láti ọ̀dọ̀ arákùnrin náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Mexico tuntun Claudia Sheinbaum òun ló ti tọrọ àforíjì lọ́jọ́rú àná látàrí ìṣẹ̀lẹ̀ ìṣekúpa àwọn akẹ́kọ̀ọ́ láti ọwọ́ àwọn ọmọ ológun ní ọdún 1968, èyí tí ó jẹ́ ọjọ́ tí wọn kò lè gbàgbé nínú ìtàn ìgbésí ayé orílẹ̀-èdè Mexico. Nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ nígbà tó dé ipò ààrẹ ló sọ di mímọ̀ wípé ọjọ́ 2 oṣù kẹwàá ní ọdún náà ni àwọn kò lè gbàgbé. Ó wá sọ di mímọ̀ wípé lórúkọ rẹ̀ àti orúkọ àwọn ọmọdébìnrin náà ti ọdún 1968, òun kéde ayẹyẹ fún àwọn ọmọ yìí. Bákan náà ló tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn ní pẹ̀lú eléyìí kò ní wáyé mọ́ ní orílẹ̀-èdè Mexico. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló nílò láti tọrọ àforíjì torí pé ó ti dàbí ojú ọgbẹ́ sí ọkàn àwọn òbí àti alágbàtọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Lákòótán ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Austin Eguavoen, ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò mú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Libya lókùnkúndùn bí ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya ní pápá ìṣeré Godswill Akpabio ìlú Uyo ní ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 11 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Lẹ́yìn ọjọ́ náà, lẹ́yìn ọjọ́ 4 ni wọn yóò lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic. Ó wá sọ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà wípé àwọn tí ń ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe nípa ti ìgbáradì láti wípé àwọn kò fi ìdí rẹmi àti wípé àwọn yóò mú ìfẹsẹ̀wọnsẹ̀ náà lókùnkúndùn bí ẹni wípé àwọn wà ní ìpele àṣekágbá fáínà ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ó ní òun mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà kò ní mú ìrọ̀rùn wá, ṣùgbọ́n àwọn yóò gbìyànjú agbára wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi àbádòfin tuntun tó dá lé owó orí ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n ti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa dẹ́kun jíjápa sí àwọn orílẹ̀-èdè mìíràn tí ó burú ju ti orílẹ̀-èdè Nàìjíríà lọ. Bákan náà ni ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ti pagi ìkìlọ̀ fún Yahaya Bello láti fi ara hàn ní ilé ẹjọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìwé ránṣẹ́ sí láti òní lọ. Ẹni tí ń ṣe olórí àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara, ìyẹn Bello Turji, òun ló ti sọ di mímọ̀ pé láti fi ààyè sílẹ̀ fún ọ̀rọ̀ àlàáfíà ní ìpínlẹ̀ Zamfara, àwọn olórí nínú ìṣèjọba gbọ́dọ̀ jókòó pẹ̀lú àwọn láti sọ̀rọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ni wọ́n ti rí ọwọ́ tó àwọn arábìnrin méjì látàrí pé wọ́n lọ́wọ́ sí káràkátà ọmọ òòjọ́ tí wọ́n bí lẹ́yìn ọjọ́ 3. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ tuntun ti orílẹ̀-èdè Mexico ló ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn ará ìlú látàrí ìṣẹ̀lẹ̀ ìṣekúpa àwọn akẹ́kọ̀ọ́ tí ó wáyé lọ́dún 1968. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Austin Eguavoen ló ti sọ di mímọ̀ pé àwọn yóò mú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya lókùnkúndùn bíi ti ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá.
Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Eré o, ire kàbìtì.